Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi tẹ Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o torí mi. Ikú oró, ikú oró tí ń bá kú o, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o torí mi lẹ ṣe jìyà. Ẹ kú lé gbogbo nípòjìpò kan tí ẹ láǹfààní àti tó máa gbọ́ wa fún ti tòní. Olúwa, a kí ọ pé ògo nínà forúkọ rẹ lónìí. Ẹ̀yìn kámi fún lè kẹ́rẹ́ wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráyé tí gbogbo yín pè ní Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí iléeṣẹ́ ìrìnàjò Temple of Fire and Miracle Ministry tó ń ṣe agbátẹrù fún, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ níbi tí ó láti ń lo ikọ̀ rẹ̀, ìríjú rẹ̀, aṣojú rẹ̀, irinṣẹ́ Olódùmarè, bẹ́ẹ̀ ni fún ìtúsílẹ̀ ọ̀gọ̀rọ̀ ẹ̀yàn ìyẹn bàbá wòlíì. Ẹ ti máa gbọ́, ẹ ti máa rí gan ẹ. Bẹ́ẹ̀ ni bàbá wòlíì ẹ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín ń pè ní bàbá ọwọ́ agbára rẹ̀. Ọ̀dà bàbá tí wà ń kalẹ̀ fún tòní lẹ́gbẹ̀ẹ́ mi yàrá agbára yìí pé bá ti rí wọn gẹ́gẹ́ ti mọ̀ pé ètò tòní a ṣe bẹ́ẹ̀ alákàákì dáadáa. Bẹ́ẹ̀ ọ̀dà gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹ̀, Jésù bí ò bá jíǹde, ibo làbá wà fún ti tòní? Kí là bá máa wí? Kí là bá máa sọ gan? Àmọ́ ẹ̀ Jésù yìí, ǹjẹ́ ó ti mọ̀ ọ́? Ǹjẹ́ ó ti ẹ̀ dá mọ̀? Ìbéèrè rèé fèmí àti ìwọ tó nítorí òkè lọ́hùn. Gẹ́gẹ́ bá tọkùn tó yìí, èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó. Ẹ má fi wọn wéra wọn torí wọn ò jọra wọn. Ológundé Michael ló kọ ti tèmi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kó kalẹ̀. Happy Easter Sunday to everyone. Kálẹ̀ òkè lọ́hùn, bàbá padà dé, bàbá wòlíì á máa gbé wọn wọlé. Amójú ẹ̀rọ ó yẹ lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ amúlélẹ̀, á ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi tẹ Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí ló kó ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, Mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ikú oró
Lọ́wọ́ tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bàjẹ́, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ó mà ṣe o, torí mi lẹ ṣe jìyà.
Ó yá.
Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ mà ṣe o, torí mi lẹ ṣe jìyà.
Torí mi lẹ ṣe jìyà o.
Torí mi lẹ ṣe jìyà.
Torí mi lẹ ṣe jìyà o, bàbá.
Torí mi lẹ ṣe jìyà. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ mà ṣe o, torí mi lẹ ṣe jìyà.
Mo kí gbogbo olùgbọ́ pé a kú kọ̀kọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún àjínde. Mo gbàdúrà yìí pé àjínde Kristi Jésù Olùgbàlà yóò já sí èrè ńlá fún wa.
Àmín.
Arábìnrin, arákùnrin, bàbá, màmá tó ń gbọ́ mi ní ọ̀sán yìí, ọdún ńlá lọ́jọ́ àjínde. Ọdún ńlá ni, ọdún ńlá ni. Torí ìdí èyí, ẹja gbóhun tí Ọlọ́run ní fún wa, ẹja tẹ̀rí ọkàn àbá fún àdúrà. Arúgbó ọjọ́, ẹ̀mí mímọ́, olùgbà ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ rẹ̀ ń jáde lé ní ọjọ́ àjínde Jésù Kristi Olúwa. Ọ̀rọ̀ náà jẹ́ ó jẹ́ ìyanu fún wa.
Àmín.
Yóò jẹ́ ìwòsàn fún wa.
Àmín.
Yóò jẹ́ ìmúláradá fún wa.
Àmín.
Olúwa, lu ọ̀rọ̀ yìí láti fi ṣí ọkàn níyè.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ohun tí Ọlọ́run ní fún wa lónìí, ó ní agbára tí ń bẹ nínú àjínde Kristi Jésù. Agbára tó ń bẹ nínú àjínde Jésù Kristi. Ṣé agbára wà nínú ẹ̀bí? Agbára wà nínú agbára àjínde Jésù Kristi, nítorí pé bíbí Jésù ìyanu ni, ìbímọ rẹ̀, ìlóyún rẹ̀ ìyanu ni, ikú rẹ̀ ìyanu ni, ìyà tó jẹ ìyanu ni. Òun náà ní àwọn agbára, àwọn ohun ńlá tí Ọlọ́run kó pamọ́ sínú àjínde Jésù Kristi. Nínú ìwé Kọ́ríńtì kínní orí 15, ìwé Kọ́ríńtì kínní orí 15, ẹ já wo ohun tí ẹsẹ̀ 12 tó sọ níbẹ̀. Yes.
Ǹjẹ́ bí àwa bá ń wàásù pé ó ti jí Jésù Kristi dìde nínú òkú,
Ǹjẹ́ Ó bá jẹ́ pé ìwàásù yìí nìkan là ń wà pé ó jíǹde, ó jí Jésù Olùgbàlà dìde kúrò nínú òkú.
Èé ha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi wí pé
Kí ló dé tí àwọn kan tó ń sọ wípé Pé kò sí àjíǹde òkú?
àjíǹde òkú kò sí? Ṣùgbọ́n bí àjíǹde òkú kò bá sí, ǹjẹ́ Kristi kò jíǹde?
Ṣùgbọ́n Tí a jẹ́ wípé Jésù Olùgbàlà kò jíǹde. Yes.
Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa?
Tí ó bá jẹ́ pé Jésù Kristi ò jíǹde, asán ni gbogbo eléyìí tá à ń sọ yìí.
Asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa ní ẹlẹ́rìí èké fún Ọlọ́run.
Jẹ́ wípé irọ́ ni gbogbo ohun tí Bíbélì kọ, irọ́ ni. Tí àjíǹde Jésù ò bá sí, tí Jésù Olùgbàlà ò bá jíǹde, kí báwo la ti fẹ́ máa sọ? Yes.
Nítorí àwa jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí kò ní ẹni tí ó jí dìde, bí ó bá sọ wípé àwọn òkú kò jíǹde. Nítorí pé bí àwa kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò jí Kristi dìde? Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín.
Asán ni gbogbo ìgbàgbọ́ wa.
Ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀.
Ẹ̀ṣẹ̀ náà la sì wà síbẹ̀. Tí Jésù Olùgbàlà ò bá wá sáyé kó jíǹde, kó ń pa kó jíǹde, kí lohun tó ń jẹ́ ìgbàgbọ́? Láìsí àjíǹde Kristi kò sí ìgbàgbọ́. Báwo la ṣe fẹ́ mọ̀? Báwo ló ṣe fẹ́ di ọba àwọn ọba? Báwo la ti fẹ́ gbé orúkọ kan kájú gbogbo orúkọ àgbáyé lọ, èyí tí a fi tipasẹ̀ rẹ̀ ń béèrè fún gbogbo tá à ń fẹ́? Tí Jésù ò bá jíǹde, asán ni ìgbàgbọ́ wa.
Ǹjẹ́ àwa pẹ̀lú sì ti ní ẹ̀sùn sínú Kristi ń ṣègbé. Bí ó bá sì ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn.
Nínú gbogbo ènìyàn. Tó bá jẹ́ pé ayé ní ìgbádùn wa wà, A wà nílé tó dára, à ń gun mọ́tò tó dáfẹ́, à ń jẹ, à ń mu, à ń fò lọ sókè, à ń fò lọ sàlẹ̀, à ń lọ káàkiri àgbáyé. Kí wàá nítumọ̀ àjíǹde Kristi Jésù? Asán ni. Yes.
Ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú.
Níwọ̀n ìgbà tí Jésù Olùgbàlà ti wá jí dìde kúrò nínú òkú.
Ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Nítorí ìgbà tí ó ṣe pé nígbà tí ènìyàn ti kú, nígbà tí ikú ti wá, ṣùgbọ́n nígbà tí ikú ti wá nípa ènìyàn li a jí nínú òkú.
Ìgbà yẹn ni a jí dìde kúrò nínú òkú. Yes.
Sì wà pẹ̀lú. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ibi tí ọ̀rọ̀ àjíǹde ti jáde nìyẹn. Jésù Olùgbàlà, ọmọ Ọlọ́run kan ṣoṣo tó wá sáyé láti wá gba ìran àwọn ẹlẹ́ṣẹ̀ là. Jésù Kristi Olùgbàlà, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ tí a rán wá, tí a pọ́n lójú, tí a jẹ níyà nítorí ẹ̀ṣẹ̀ rẹ, nítorí ẹ̀ṣẹ̀ mi. Ìbéèrè mi ni pé báwo ló ṣe mọ àjíǹde Jésù Olùgbàlà sí? Kí làjíǹde Jésù, kí ló túmọ̀ sí fún ọ? Àbó rò pé kákan pa adìyẹ jẹ, ká jẹ, ká mú, ká jẹ, wọṣọ, ṣòro pé òun làjíǹde? Rárá o. Àsìkò tí ènìyàn ń tẹrí ọkàn rẹ̀ bá ní, àsìkò tí ènìyàn ń ronú ọkàn rẹ̀, kó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, gbogbo ohun tí ò ní jẹ́ kó bá Jésù Olùgbàlà jíǹde lọ́jọ́ ìkẹyìn, kó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ pátápátá, kó dẹ̀ kọ̀ sílẹ̀. Ìtumọ̀ àjíǹde nìyẹn. It is not meant for wining and dining alone. It calls for sober reflection. You need to think, where am I heading to? Ìrìn àjò ìgbàgbọ́ rẹ láyé, ń bò ló fẹ́ yọrí ẹ̀ sí? Àjíǹde Jésù Olùgbàlà ó pè kó ronúpìwàdà, kó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn, kó fi gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. Ìgbà yẹn ló tó lè mọ agbára tí ń bẹ nínú àjíǹde Jésù Kristi. Mò ń kà nínú ìwé Ìṣe Àwọn Apostoli, Act of Apostles chapter 24. Act of Apostles chapter 24. Let us read from verse 15. Aha.
Mo sì ní ìrètí.
Ìrètí tí mo ní.
Sí ipasẹ̀ Ọlọ́run. Èyí tí àwa tìkálára wa pẹ̀lú ń jẹ́wọ́.
Eléyìí tí a ń jẹ́wọ́.
Pé àjíǹde òkú ń bọ̀.
Àjíǹde àwọn òkú ó ń bọ̀. Àjíǹde òkú ń bọ̀. Gbogbo àwọn òkú tó ti kú nínú Jésù Kristi, wọ́n á gbọ́ ohùn ìpè, wọ́n á jí dìde, wọ́n ti lọ pàdé ọkọ ìyàwó ní àwọsánmọ̀. Ó ń bọ̀. Yes.
Àti ti olóòótọ́.
Àti tolótìtọ́.
Àti ti aláìṣòótọ́. Nítorí èyí ni èmi ṣe ìdárayá.
Eléyìí lára mi fi yá gágá. Eléyìí ni ìgbàgbọ́ wa. Eléyìí ni ẹ̀rí pé à ń bá Jésù rìnrìn àjò. Eléyìí ló mú ara mi yá gágá.
Láti ní ẹ̀rí ọkàn tí kò ní ẹ̀ṣẹ̀ nípa ti Ọlọ́run.
Ǹjẹ́ o ní ẹ̀rí ọkàn tí kò ní ẹ̀ṣẹ̀, bàbá, màmá tó ń wò mí? Ǹjẹ́ o ní ẹ̀rí ọkàn tí ò ní ẹ̀ṣẹ̀, tí ò ní ọ̀bùlà nípasẹ̀ àjíǹde Jésù Kristi? Ǹjẹ́ ẹ̀rí ọkàn ti lè jẹ́ ọ nígbà tó bá ń dá ẹ̀ṣẹ̀? Ǹjẹ́ o ní ẹ̀rí ọkàn nígbà tó bá ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún? Ǹjẹ́ o ní ẹ̀rí ọkàn wípé ohun tó ń ṣe yìí pé a bẹ ẹ̀ṣẹ̀ rẹ wò? Ǹjẹ́ ẹ̀rí ọkàn ń já ọ láyà wípé ohun tí mo ń ṣe yìí ó ọ̀run àpáàdì ni? Ǹjẹ́ o lẹ́rìí ọkàn? Yes.
Àti sí ènìyàn gbogbo.
Àti sí gbogbo ènìyàn. Bó ló ṣe ń ṣe sí gbogbo ènìyàn? Aha.
Ṣùgbọ́n lẹ́yìn ọdún púpọ̀, mo mú ọrẹ àánú fún orílẹ̀-èdè wa mi wá.
Ṣùgbọ́n Ẹ fìyẹn lẹ̀. Ọrẹ àánú náà ni Jésù Olùgbàlà. Ibẹ̀ ni Jésù Olùgbàlà ti jáde. Ọrẹ tí bàbá fi taráyé lọ́rẹ ni. Apá àjẹníyà àkànmágbélébó, ó kú, ó sì jíǹde. Kí wá ní ẹ̀rí ọkàn ìgbàgbọ́ rẹ báyìí, olùgbọ́? Báwo la jíǹde ṣe yé ọ sí? Báwo ló ṣe yé ọ sí o? Ìjọ rò ó jinlẹ̀, ìjọ ṣàṣàrò lórí ọ̀rọ̀ àjíǹde Jésù Kristi wípé ilé tó lọ nínú ìwé Jòhánù orí 5 yẹn, ìwé Jòhánù orí 5, ẹsẹ̀ kan wà níbẹ̀ tí mo gbádùn láti máa kà, verse 25, John chapter 5 25. Yes.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Wákàtí náà ń bọ̀.
Ó máa ń bọ̀.
Ó sì ti dé tán nísinsìnyí.
Wákàtí náà ó ti dé tán nísinsìnyí.
Nígbà tí àwọn òkú yóò gbọ́ ohùn Ọmọ Ọlọ́run.
Gbogbo àwọn òkú tó ti kú, èyí tí mọ́tò ti pa, èyí tó ti bómi lọ, èyí tó kú sórí igi, èyí tí iná ti pa, Èyí tó ti gé lórí, eléyìí tó ti bò mọ́lẹ̀, eléyìí táwọn ọmọ yahoo tí wọ́n ń lò, gbogbo wọn á jí dìde. Yes.
Àwọn tí ó bá gbọ́ yóò sì yè.
Àwọn tó bá lè gbọ́ ìpè, wọn á yè. Yes.
Nítorí gẹ́gẹ́ bí bàbá ti ní ìyè nínú ara rẹ̀, Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó fi fún ọmọ láti ní ìyè nínú ara rẹ̀.
Nínú ara rẹ̀. Fi fún ọmọ, dandan ni kò náà níyè nínú ara rẹ̀. Yes.
Ó sì fún un ní àṣẹ láti máa ṣe ìdájọ́ pẹ̀lú.
Hey, hallelujah.
Hallelujah.
Ó fún ní àṣẹ láti lè máa ṣèdájọ́ pẹ̀lú. Yes.
Nítorí ohun tí í ṣe ti ọmọ ènìyàn.
Ohun tí ń ṣe ti ọmọ ènìyàn. Yes.
Kí ẹ̀yin kí ó má ṣe yàn kí ẹ̀yin kí ó má ṣe yà yín lẹ́nu.
Ọmọ, yes.
Nítorí pé wákàtí náà ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà nínú isà òkú yóò gbọ́ ohùn Ọlọ́run rẹ̀.
Ó bọ̀. Òkú tó ti kú, wọn gbóhùn Ọlọ́run wọn.
Wọ́n ó sì jáde wá.
Àwọn náà jáde wá.
Àwọn tí ó ṣe rere
Àwọn tó bá ti ṣe rere ni o.
sí àjíǹde ìyè.
Àwọn tó ṣe rere, wọn á jíǹde sí àjíǹde yè.
Àwọn tí ó bá sì ṣe búburú sí àjíǹde ìdájọ́.
Àwọn tó bá ṣe búburú Wọ́n kọjá lọ sí àjíǹde ìdájọ́, ètí ṣe ọ̀run àpáàdé. Bàbá o, ọ̀nà méjìlá là sílẹ̀: àjíǹde sí ìyà ìnípẹ̀kún, àjíǹde sí ọ̀run ègbé. Torí náà, mò ń kà nínú ìwé Isaiah chapter 25, ìwé Isaiah yẹn, kí n tó mú kí n tó yú. Yes, ìwé Isaiah 25, ẹja wo ohun tí ẹsẹ̀ ìkẹjọ, kí ló sọ níbẹ̀? Isaiah 25 verse 8. Yes, 25:8. Yes, 25:8. Yes, verse 8.
Òun ó gbé ikú mì
Wọ́n gbé ikú mi
láéláé. Olúwa Ọlọ́run Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn.
Olúwa Ọlọ́run Jehovah Gbogbo ènìyàn, á nu gbogbo omijé nù kúrò lójú gbogbo ènìyàn. Yes.
Yóò sì mú ẹ̀gàn ènìyàn kúrò nínú gbogbo ayé. Nítorí Olúwa wí.
Olúwa ti wí. Nítorí pé Olúwa ti wí, kò ní sí ẹkún mọ́, kò ní sí ikú mọ́, kò ní sí ọ̀fọ̀ mọ́. Gbogbo omijé gbogbo là á nu omijé nù kúrò. Mi mọ̀ bóyá ó wà nínú wọn. Àwọn wo là á nu omijé gbogbo nù? Àwọn tó jàjà bọ́, àwọn tó jàjà bọ́, àwọn tí orúkọ wọn wà nínú ìwé ìyè. Á nu gbogbo omijé nù, wọn ní sọkún mọ́. Kò ní sí ayé no security, kò ní sí ayé ẹ̀pálọ́, kò ní sí ayé bandit, kò ní sí ayé gbogbo ẹ̀. Á nu gbogbo omijé, á nu kúrò. A fẹ́ lọ jọba pẹ̀lú Jésù Olùgbàlà. Àjíǹde méjì ló wà sáà. Àjíǹde àkọ́kọ́ ó ní àjíǹde sí ìyè àìnípẹ̀kun. Àjíǹde ìyè, àjíǹde sí ìyè àìnípẹ̀kun. Àjíǹde kejì ó ní àjíǹde sí ìdájọ́, ìdájọ́ tó gbóná, ìdájọ́ ọ̀run àpáàdé. Mò ń kà nínú ìwé Luke orí 14 yẹn, Luke chapter 14. Ẹ já wo ẹsẹ̀ 2 péré níbẹ̀. Luke chapter 14 verse 13 and 14. Luke chapter 14. Yes.
Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe àsè, pé àwọn tálákà
Ṣùgbọ́n pé àwọn tálákà
àti àwọn alábùkù, àwọn alábùkù àrùn, àwọn amúkùn, àwọn afọ́jú, ìwọ ó sì jẹ́ alábùkún fún, nítorí wọn kò ní ohun tí wọn ò jẹ, nítorí wọn kò ní ohun tí wọ́n fi ṣe àìsàn fún ọ, tí wọ́n fi san fún ọ, ṣùgbọ́n a ó san fún ọ ní àjíǹde olóòótọ́.
Yes, Allah, yes. Hallelujah.
Hallelujah.
Àjíǹde olótìtọ́ yẹn, òun ló yẹ kó wà níbẹ̀. Àjíǹde kejì òun ni àjíǹde sí ìdààmú ayérayé. Mò ń kà nínú ìwé Daniel orí 12, Daniel chapter 12 verse 2. Àjíǹde sí ìdájọ́ iná, àjíǹde sí àjíǹde, yes.
Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun,
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó sùn, yes. Àwọn kan jí sí ìyè àìnípẹ̀kun.
àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun.
Àwọn kan jí sínú ìtìjú, ìdààmú, ẹ̀gàn, ìkorò àìnípẹ̀kun. Lórúkọ Jésù, ò ní bá wọn jí síbẹ̀.
Àmín.
Gbọ́, gbogbo àwọn olùgbọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, àjíǹde ọdún yìí, àdúpẹ́ pé ó bá ọ láyé, ó bá ọ láyé. Àjíǹde ọdún yìí, ìjó tilẹ̀ ní ìtumọ̀ sí ọkàn rẹ? Báwo ló ṣe ń múra sí o ilé tó lọ o? Gbogbo gbogbo tí ìran gbogbo tí Bíbélì sọ pé yóò ṣẹlẹ̀ ní kẹyìn ọjọ́, gbogbo rẹ̀ ti fẹ́ ṣẹ tán. Ìjọ múra sílẹ̀ báyìí? Ọkọ ìyàwó ò ní pẹ́ dé. Ilé ayérayé, ìyè ẹni pẹ̀kún ó ń dúró dè ọ́.
Ìyè àìnípẹ̀kun ó wà níbí, ìyè àìnípẹ̀kun ó wà níbí. Èwo ló fẹ́ yàn? Bàbá, gbọ́ mi, àjíǹde ọdún yìí lórúkọ Jésù Olùgbàlà yóò yí ayé rẹ padà.
Àmín.
Yóò ṣí ọkàn rẹ ní àlàáfíà.
Àmín.
Gbogbo olùgbọ́ mi tó ń gbọ́ mi, ẹja wo ohun tó ṣẹlẹ̀ nínú ìpàdé ọwọ́ agbára rẹ̀ tí ọ̀sẹ̀ tó kọjá. Ẹja kọjá lọ. God bless you. Ìyá gold, ọmọ tó lọ yẹn, mo rí kankan lọ́wọ́ ẹ̀, mo rí èkú lọ́wọ́ ẹ̀. Ẹ lọ́nà ọmọ tẹ oníṣẹ́ yẹn, mo rí èkú, wọn gbé èkú sọ. Mo lẹ ti rí, mo ló ti rí báyìí. Holy Spirit, Holy Spirit, alẹ́ náà ẹ̀mí nínú màmá náà sókè sọ pé Olúwa lọ́nà alágbára. Ee, ọwọ́ rẹ̀ yìí, ọwọ́ ẹ̀ ni mo ti rí, ọwọ́ ẹ̀ ni mo ti rí báyìí. Máa gbọ́ ọwọ́ ẹ̀, máa gbọ́ ọwọ́ ẹ̀ báyìí. Máa sọ pé lára, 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 fire Holy Ghost. Wọ́n tó sọ́wọ́ ẹ̀, èkuru ni mo rí lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe wọ́n fi èkó sí. Alẹ́ ní, who is this person? Talẹ́ ni yẹn, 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 talẹ́ ni yẹn? Holy Spirit, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Gbogbo èkuru ayé. Gbogbo olè ẹ̀kọ́ ọmọdé yóò súnmọ́ àdúrà báyìí. Kí ló dé? Ntí mo ní yóò dá má gbọ́. Má ní o ti fẹ́ èkuru jẹ lọ́wọ́ ẹ̀kọ́ rẹ̀. Irú agbára èkuru yẹn ló wà lọ́wọ́ yìí. Báyìí ta fún ilé omi yẹn. Jẹ́ kí n pè náà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo tí a lè ṣe sí ọmọ yìí lára, láti fi àmì sí lára, láti fi àmì ayé sí lára, láti fi àmì ikú sí lára. Holy Ghost! Mo tú ẹ̀jẹ̀ Jésù sí lórí. Ẹ pariwo ẹ̀jẹ̀ Jésù. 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 Látòdì lọ, agbára ìmọ̀ kó tó ṣe. Agbára ìtàgé. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit. Go, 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 go. Yes, for the last time, I deliver you now in the mighty name of Jesus. One, two, go. One, two, go. One, two, go. One, two, go. Out. Out. Your time is up. Your time is up. Your time is up. I destroy your crown. I destroy your crown. I destroy your ring. Your time is up. Leave this body now. Leave this body now and come back no more. One, let her enjoy her life. Let her enjoy the glory of God in her life.
Ah, ọ̀pọ̀ ajagun ni wọ́n ti wẹ̀yìn wò, bàbá sinmi délé, màmá jẹun wẹ̀yìn wò. Ah, ọ̀pọ̀ ajagun ni wọ́n ti wẹ̀yìn wò, bàbá mi sinmi délé, màmá jẹun wẹ̀yìn wò. Ah, bàbá, mo kí yín pé ọkú ohun láti ẹ̀kan. Ah, bàbá wòlíì, ẹ sọ̀rọ̀ ń pa agbára tí ń bẹ nínú àjíǹde, bàbá. Ah, bàbá, ìbéèrè mi rèé: àwọn tí wọ́n tó jẹ́ pé wọ́n ti sùn nínú Olúwa, àmọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò rí Jésù kó tó kú nígbà tí wọ́n wà láàyè, bàbá, lọ́jọ́ àjíǹde, ǹjẹ́ wọ́n ṣeé ṣe kí ìpè kó jí wọn dìde fún àjíǹde Jésù Kristi láti bá Olúwa jọba?
Gẹ́gẹ́ bí ìwàásù tí a gbọ́ tán, àjíǹde méjì ló wà: àjíǹde sí ìyè àìnípẹ̀kun.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àjíǹde sí ìyà àìnípẹ̀kun.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ìyà àìnípẹ̀kun kò ní tọ́ sí ọ.
Àmín, àmín. Ah, bàbá, ẹ ṣé, mo ti yọ tí n fẹ́ yọ. Ó dà, ẹ̀yin ará lé, ẹ̀yìn nọ́mbà bàbá, ẹ jẹ́ n fún wa kó tó di pé a máa tẹ̀síwọ́ wájú. Nọ́mbà náà rè, ẹ̀kọ́ lẹ̀ báyìí, ẹ̀ ti máa rí gan, àmọ́ jẹ́ n pè fún wa: 08034738793, 08034738793. Ó dà, bàbá wòlíì, ẹ̀yìn wọ́n fẹ́ kẹ́ ẹ fún àwọn tó ṣe wípé ní kí ni àmọ̀ràn yín fún àwọn tí wọn ò tí ì ní Jésù, bàbá?
Àmọ̀ràn mi fún àwọn tí ò tí ì mọ Kristi Jésù ní Olúwa tí olùgbàlà wọn, òun náà la fi wá sórí agbágbé. Ìwé ìhìnrere yìí, Bíbélì sọ pé a wàásù rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ó ní nígbà yìí ni òpin ó dé. Ó pẹ́ wọn, àwọn èèyàn ò tí ì gbọ́ tán náà ni. Ìmọ̀ràn mi ni pé àjíǹde ọdún yìí ò gbọdọ̀ fò ọ́ ru. Wá Jésù Olùgbàlà rí.
Kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó gbà bí Olúwa àti Olùgbàlà rẹ. Ìgbà yẹn la jíǹde tó pé ní ọ̀dọ̀ rẹ.
Ó tó pé. Ẹ ṣeun bàbá. Ó dà, nọ́mbà bàbá wòlíì rẹ̀ lẹ́ẹ̀kan sí 08034738793. Ó ń kọ́kọ́ wétí máa pè é, ó ń kọ́ user busy, gbìyànjú ẹ̀ kó máa ṣe kí ni, kó máa pè é títí dìgbà tí bàbá ṣe kí ni, tí wọ́n á gbé call rẹ̀. 08034738793 ní nọ́mbà bàbá wòlíì. Ah, bàbá wòlíì, ẹ̀yìn bàbá bí ìbáníkàwò sà nípa ọtí ọ̀rọ̀ májẹ̀mú tá à ń bá bọ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀yìn èmi rò wípé ní nípa ọ̀rọ̀ àjíǹde yìí, mo rò pé ó yẹ kó so èso rere nínú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bàbá wòlíì.
Olóòtú.
Bàbá.
Ó ti sèso rere.
Kábíyèsí Lódùmarè.
Àwọn ènìyàn ti ń dá sí lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ran ìpè yìí lọ́wọ́.
O.
Lórúkọ Jésù, ọfà ikú ò ní bà yín.
Àmín.
Mo gbàdúrà pé gbogbo ibi tẹ́ ti mówó yẹn, ìbùkún Ọlọ́run Olódùmarè á máa di padà.
Àmín.
Lórúkọ Jésù, àìní ayé kò ní dé bá yín.
Àmín.
Tó náà àǹfààní lè jẹ́ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run láti ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ohunkóhun tí Ọlọ́run bá fún ẹ láti lò láti fi gbé iṣẹ́ yìí sókè, lórúkọ Jésù, ìyanu rẹ̀ àti ọlọ́wọ́ lórúkọ Jésù.
Àmín, àmín. Ọ̀dà òní ti gbọ́ yìí, ẹ ti rí àkáǹtì nọ́mbà yín lójú amóhùnmáwòrán. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó kéré jù fún Olúwa. Ìwọ náà ṣe kí ni, gbìyànjú tí ẹ wò kó fi yòókù lẹ̀, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Ó dáa bàbá wòlíì, ẹ̀yìn ìpàdé àdúrà ẹ̀ wọ agbára rẹ̀ yìí tá máa ń ṣe gbogbo ọjọ́ Wednesday tó máa ń lágbára pọ̀ bá, tó ṣe wípé ní ìgbà míì gan máa ń kọjá ọgbọ́n àti òye yín bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn ni máa ń darapọ̀ mọ́ pàdé àdúrà yìí lónírúurú ìlú. Bàbá wòlíì, bí bá ní kí n bẹ̀yìn sà, ọ̀sẹ̀ yìí ibo là ń lọ gan, àti pé ibo là á ti mú àdúrà gbà fún tọ̀sẹ̀ tá à ń lọ yìí?
Ohun tí Ọlọ́run ń ṣe láti ìjẹ́jọ́ ó lágbára, ó kọjá òye mi lọ.
Kábíyèsí Lédùmarè.
Olúwa lòun fẹ́ màmá da iná jọ gbogbo májẹ̀mú òkùnkùn tí ò jẹ́ kó tẹ̀síwájú, gbogbo ogun àìrí tó ń fi ilé rẹ̀ ṣẹlẹ̀, gbogbo agbára tó ń bó ológun ọmọ fà á, gbogbo agbára tó ń dojú ìjà kọ gbogbo ìrìn àjò ayé rẹ̀, àwọn tó yẹ kó wà lókèlókè tán wà nísàlẹ̀.
Ẹ o. Kábíyèsí.
Ọlọ́run ló ń fẹ́ fi iná, Ọlọ́run fẹ́ fi jó gbogbo ogun yìí.
Àmín.
Ọlọ́run á dẹ̀ tú ẹ sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run.
Àmín. Àmín. 08034738793 ní nọ́mbà bàbá. Ẹ má gbàgbé, ẹ kọ́lẹ̀. Bí má ti yọ̀ǹda bàbá, ẹ láǹfààní àti máa pè wọ́n, bá wọn sọ̀rọ̀, gba àṣẹ ní wòlíì tàbí kẹ́ ẹ gba àdúrà lẹ́nu bàbá wòlíì, àbẹ́ ẹ ti ẹ̀fẹ́ gbòde nípa pàdé àdúrà ọwọ́ agbára rẹ̀ yìí, bẹ́ẹ̀ ti débẹ̀, bẹ́ẹ̀ ti wá, bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ ti rìn, ẹ máa pè wọ́n. 08034738793 ní nọ́mbà bàbá wòlíì. Tó bàbá, kí n tó wá yọ̀ǹda yín di ọjọ́ 8 bàbá. Bàbá ló wòlíì, ẹ sọ ń pa àjíǹde Jésù Kristi bàbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí n tó máa fún yín ní bàbá wòlíì. Ó dáa, ní ọjọ́ ìkẹyìn bàbá, ẹ tó ṣe rere àti tó ṣe burú, ẹ ti là sílẹ̀ wípé ní ọ̀tọ̀ láàyè wọn bàbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo èèyàn ní ń wò wá báyìí, n fẹ́ kẹ́ fún àwọn èèyàn mọ̀ràn, ẹ kẹ́ gbà wọ́n yànjú pé ní Jésù ní pẹ́ dé wọn bàbá wòlíì, ẹ bá ń gba àwọn èèyàn mọ̀ràn sà.
Mo kàn fẹ́ wo ká wo Bíbélì wa nínú ìwé Isaiah chapter 33 ní verse 14. Ọ̀rọ̀ ńlá kan jáde níbẹ̀. Ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàǹgebè. Ta ni nínú wa tí ó lè gbé iná ajónirun? Ta ló lè gbé níbẹ̀? Ta lẹni nínú wa tó lè fàyè gbà á kó kàn lọ da iná kékeré, kó da petrol, kó kó igi sí, kó wá kọwọ́ ẹ̀ sí, kó wá máa rẹ́rìn-ín, kó ní praise the Lord?
Bàbá. Ẹkún ni bàbá.
Kò sí ẹni tó lè ṣe.
Ìpẹ́ń kéke.
Bó ṣe mọ bí iná ajónirun ṣe ní nìyẹn. Bíbélì ló sọ nínú ìwé Isaiah 33. Ẹ wò nínú Bíbélì yín, verse 14. Ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàǹgebè. Ìbẹ̀rùbojo ó mú àwọn àgàbàǹgebè. Ta ni nínú wa tí ó lè gbé iná ajónirun? Iná nínú wa tí ó lè gbé inú iná àìnípẹ̀kun, iná ayérayé? Lórúkọ Jésù, ò ní bá wọn wọ bẹ̀.
Àmín.
Tó iná olóòtú, ó yẹ kéèyàn wò ó.
Bàbá.
Tó o bá bá Jésù jíǹde, ready made judgement ti wà.
Tó ní Jésù.
You cannot sit on the fence.
Tó o bá ti bá Jésù Olùgbàlà jíǹde, inú iná ló kù. Ìsídà this or this. Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ó dáa bàbá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá wòlíì. Tó ẹ̀yin aráalé, òun ti gbọ́ yìí, ò ní Jésù, kò síbi tó ń lọ o. Bẹ́ẹ̀ ni ọ̀run àpáàdì sí kíni ó ń dúró de irú èèyàn bẹ́ẹ̀. Ó dá ìpàdé àdúrà tó Wednesday yìí tá a pè ní ọwọ́ agbára rẹ̀ yìí, ẹ má jẹ́ àgbàgbé, láago 9 sí aago 12 ní gbogbo ọjọ́ Wednesday la máa ń dúgba fún. Á pè àkórí rẹ̀ ní ọwọ́ agbára rẹ̀. Ìwọ náà bó bá tiẹ̀ lè yọjú, kó tiẹ̀ wá, kó tiẹ̀ wá wo bí Olúwa ṣe ń ṣiṣẹ́ ìyanu sínú ìpàdé àdúrà yìí, ọ ti mọ̀ pé na true ni, kì í ṣe na lie. Ní nọ́mbà 21, 23 ládùúgbò Ìlú Yẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni aago 9 sago 12 la máa ń dìbò fún ìpàdé àdúrà náà. Bàbá wòlíì, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká máa fún ilẹ̀ ìdíjọ́ mẹ́jọ. Bàbá, ìgbàdúrà fàkójọ pé.
Ọlọ́run máa jẹ̀mọ́, Ọlọ́run ìyanu.
Kábíyèsí.
Àjíǹde Jésù Olùgbàlà kò ní lọ lásán lórí ẹ̀.
Àmín.
Mo ní ikú àti àjíǹde Jésù lórí rẹ̀ kò ní lọ lásán.
Àmín.
Ó bá Jésù jọba.
Àmín.
Mo ní wàá ṣe gbadé, wàá ṣe gba èrè.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ó ní àti gbọ́ yìí, 08034738793. Bàbá wòlíì àti yọ̀ǹda wọn, ẹ máa pè wọ́n báyìí báyìí, àti yọ̀ǹda wọn, 08034738793. Ó dáa, ẹ̀yin ẹni lóhùn mi ò jọ mí o, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ má fi wọn wéra wọn. Ológundé Michael ló kọ̀ mí tí gbogbo yín pè ní Mike Wonder. Àápàdé ń jọmọ́jọ ẹ àlàáfíà Olúwa kò ní fún ayé wa ńlẹ̀ o. Àsìkò ọdún àjíǹde Jésù Kristi, àlàáfíà Olúwa àtò fún ayé mi àtìyẹ. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.